Dédé àsìkò yìí láti ìkànnì BGI TV, onílọ́jọ́ 15 nínú oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ̀m̀bẹ̀yẹkẹlẹ̀ tó ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn àgbáyé títí dédé àsìkò yìí. Ọ̀ọ̀ni tilẹ̀fẹ̀ ó ṣàfihàn ọmọbìnrin ẹ̀ eléyìí tí obìnrin míì bí fún. Aṣòfin kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ pé ó yẹ kíjọba ó fààyè gba àwọn ọmọ Nàìjíríà láti lè máa gbébọn rìn. Olórin jùjú kan, Orlando Julius, ló ti dágbére fáyé ẹ̀ṣẹ̀ yìí. Obìnrin kan ṣekú para ẹ̀ látàrí pé ó gbọ́ pọ́kọ ẹ̀ fẹ́ fẹ́yàwó míì. Àwọn agbésùnmọ̀mí kan wọ́n ya bo iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan tí wọ́n sì ṣèpalára fáwọn òǹròyìn. Gómìnà ìpínlẹ̀ Soludo tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra ló jẹ́ pé àwọn agbébọn wọ́n tún ṣe àkọlù sí ìlú abínibí ẹ̀. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, ìbúgbàù àdó olóró míì tún dún nílẹ̀ Ukraine. Lágbọ́n tìròyìn eré ìdárayá, Òṣùàlà ni wọ́n ti sọ pé ó sì ń jẹ́ balógun nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àwọn obìnrin ti Nàìjíríà. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn wẹ́, má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tẹ̀ ń wò tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lóní jẹ̀lẹ́ńkẹ́ lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀ọ̀ni tilẹ̀fẹ̀, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀ ló ti ṣàlàyé wípé ń ṣe ni òun tó ń kí ọmọbìnrin òun kan eléyìí tóbìnrin míì tó bí fún un fún bó ṣe pé ọdún kan sí lókè èèpẹ̀. Ọmọọba Adébùkúnmi Adéìfẹ́ òun ló kọ ọmọ òun. Èyí ní ṣàfihàn wípé Ọ̀ọ̀ni tilẹ̀fẹ̀ ló ti kọ́kọ́ bí ọmọ kan nígbà tí kò tí ì wọ ọmọ 20 ọdún. Lọ́wọ́ kan náà ni wọ́n tún ṣàkọọ́lẹ̀ ti eléyìí tí olórí Naomi Sílẹ̀kùnọlá náà tún bí fún un. Ìròyìn wá ṣàlàyé ẹ̀ síwájú wípé ọba aláyé yìí ni ó bẹ̀rẹ̀ sí dunnú lórí ọmọ ọ̀hún tó pé ọdún kan. Lọ́wọ́ kan náà, aṣòfin kan eléyìí tó jẹ́ ọmọlé aṣojú-ṣòfin ní tó ń ṣojú ìpínlẹ̀ Plateau, ìyẹn Yusuf Gagdi, nínú ẹgbẹ́ òṣèlú APC ló ti fọ̀ sóde wípé ó yẹ kí ìjọba ilẹ̀ Nàìjíríà ó fààyè gbà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lè mọ dìhámọ́ra ogun, láti lè mọ fi gbógun ti àwọn agbésùmọ̀mí tó lè wá mọ́ fún wọn lápè. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà lẹ́yìn tó mẹ́nuba àkọlù àbádì kan eléyìí tó wáyé síjọba ìbílẹ̀ méjì kan tí í ṣe ìjọba ìbílẹ̀ Kanam àti Wase, níbi tí èèyàn tó ju bí 100 kan lọ tó ti gbẹ́mìí mì. Bákan náà tí ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn farapa lẹ́yìn ọ̀rẹ́yìn táwọn agbésùmọ̀mí ọ̀hún tún jó ọ̀pọ̀lọpọ̀ lẹ́kànlẹ̀. Gagdi ló wá ṣàlàyé pé ó ṣe pàtàkì kíjọba ó tètè fààyè gba àwọn ọmọ Nàìjíríà náà láti lè máa gbébọn kéyìí ó lè túbọ̀ fún wọn lágbára sí i. Ó ṣàlàyé pé bí àwọn ọmọ Nàìjíríà bá ti lè bẹ̀rẹ̀ sí gbébọn, yóò lè jẹ́ èyí tẹ́ pé yóò fòpin sí mímáa ṣekú pani lábàdì látọwọ́ àwọn agbésùmọ̀mí àtàwọn agbébọn eléyìí tó ti ń wáyé lemọ́lemọ́. Ìròyìn ti fi hàn dé wípé olórin jùjú kan tó tún jẹ́ ìlú mọ̀ọ́ká, ìyẹn Orlando Julius, ló ti dágbére fáyé ẹ̀ṣẹ̀ yìí. Julius òun ló gbẹ̀mí mì lọ́mọ ọdún 89. Ìyàwó rẹ̀ kan òun ló fi eléyìí léde fún àjọ akóròyìnjọ ilẹ̀ Nàìjíríà nípínlẹ̀ Èkó, níbi tó ti ṣàlàyé pé olórin ìlú mọ̀ọ́ká yìí ló jẹ́ pé kò sàárẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ó kàn sùn látojú oorun tó sì gbabẹ̀ lọ. Ó wá ṣàlàyé pé èyí jẹ́ ohun tó bò nínú jẹ́, nítorí kì í wuni kí olólùfẹ́ ni Kó jáde láyé. Obìnrin kan ló ti lọ ṣekú para rẹ̀ lẹ́yìn ìgbà tó gbọ́ pé ọkọ rẹ̀ ti lọ fẹ́ ẹlòmíì. Obìnrin kan tó ń fi ìlú Kaduna ṣebùgbé tó sì tún jẹ́ oníṣòwò, abilékọ Mary Ojúgbèmí, ó ní ó ṣe bẹ́ẹ̀ tó gbẹ́mìí mì lónìí, gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi léde wípé obìnrin ọ̀hún òun ni ó dédé kẹ́fín wípé ọkọ òun ó ti ṣetán láti fẹ́yàwó kejì lẹ́yìn ìgbà tọ́rẹ́ rẹ̀ kan wá ta lólobó. Ọmọbìnrin ọ̀hún nìròyìn fi yé ni wípé ó ti ń fẹ́ ọkọ rẹ̀ bọ̀ láti bí ọdún year 2000. Lọ́wọ́ kan ló ṣàlàyé pé ọkọ òun ló wà nílé ẹ̀kọ́ girama nígbà náà tí ọmọbìnrin yìí tó sì rán lọ síléèwé títí tó fi parí, tó tún fi gba oyè master. Lọ́wọ́ kan ni wọ́n gbé ọkùnrin ọ̀hún ni ó padà lọ fẹ́yàwó mi lẹ́yìn ọ̀rẹ́yìn tó di pé ọ̀rẹ́ obìnrin yìí ta lólobó lórí ẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n tún tọpinpin lọ síbi ìgbéyàwó tó sì rí ìgbẹ̀yìngbẹ́yìn tí ó padà sílé ló padà ṣekú parẹ́. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kaduna, ASP Mohammed Jalige, ló jẹ́ pé kò gbé ìpè àwọn oníròyìn láti lè fi fọhùn lórí ìṣẹ̀lẹ̀ náà tó wáyé. Àwọn adìhámọ́ra kan ló ṣe àkọlù síléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ àti rédíò kan eléyìí tí ń bẹ ní Jábì nílùú Àbújá, tí wọ́n sì ṣèpalára fún òṣìṣẹ́ iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan tó pẹ̀ ń jẹ́ Muhammed Sani Yusuf Nasarawa. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé àwọn ẹni bí ọ̀hún ló kàn déédéé wọlé wá sí iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ náà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í da rògbòdìyẹ sílẹ̀ lágbègbè náà ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́, lásìkò tí wọ́n ní àwọn òṣìṣẹ́ tí ń bẹ nínú iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ náà, lára àwọn tó jẹ́ mùsùlùmí nínú wọn, ń gbìyànjú láti ṣínu. Lọ́wọ́ kan náà ni wọ́n ṣàlàyé pé wọ́n ti gbé àwọn tí ọ̀rọ̀ kàn fún ìtọ́jú lọ. Lọ́wọ́ kan náà ni àwọn oníròyìn gbìyànjú láti kàn sí agbẹnusọ tó wà fún iléeṣẹ́ ọlọ́pàá lólulẹ̀ yìí Àbújá, DSP Josephine Adeh, léyìí tí kò sì fèsì ọ̀rọ̀ padà sáwọn oníròyìn títí tí wọ́n fi ń kó ìròyìn yìí jọ. Àwọn agbébọn ló tún lọ ṣàkọlù sílùú abínibí Sòlúdò báyìí. Ìròyìn ṣàlàyé ẹ̀ pé lónìí ni àwọn agbébọn tún déédéé ya wọ agbègbè Isuofia níjọba ìbílẹ̀ Aguata ní ìpínlẹ̀ Anambra, ní ìlú tó jẹ́ ìlú abínibí gómìnà ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn ọ̀jọ̀gbọ́n Charles Soludo. Àwọn ọlọ́pàá ni wọ́n bẹ̀rẹ̀ sí lọ kojú wọn lẹ́yìn ọ̀rẹ́yìn, àmọ́ tó jẹ́ pé èyí mú rògbòdìyẹ sílẹ̀ ní agbègbè kan tó jẹ́ pé ó súnmọ́ tòsí ilé gómìnà fún rẹ̀, tí àwọn agbébọn ọ̀hún sì bẹ̀rẹ̀ sí dàgbọ́n bolẹ̀, tó fi mú kí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn agbègbè ọ̀hún kán bẹ̀rẹ̀ sí sàsálà fún ẹ̀mí wọn. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra, DSP Ikenga Tochukwu, òun náà ò tún fèsì padà fóníròyìn nígbà táwọn oníròyìn pè é lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Bákan náà ni kò dáhùn àtẹ̀jíṣẹ́ eléyìí tí wọ́n fi ṣọwọ́ sí i. Lágbọ́n ti ròyìn ilẹ̀ òkèèrè, ìròyìn ti ṣàlàyé ẹ̀ pé àdó olóró míì tún dún gbàù lágbègbè kan tí ò jìnnà sí Kyiv lórílẹ̀‐èdè Ukraine, léyìí tó jẹ́ ara àwọn àkọlù eléyìí tí ìjọba ilẹ̀ Russia tí wọ́n ń ṣe sí ilẹ̀ Ukraine. Lónìí nìròyìn tún fìdí ẹ̀ múlẹ̀ lẹ́yìn ìgbà tí ààrẹ ilẹ̀ Ukraine Volodymyr Zelensky tó fìdí ẹ̀ múlẹ̀ pé àdó olóró míì tún dún lápá ìlà oòrùn orílẹ̀-èdè ọ̀hún, tó sì ṣekú pààyàn márùn-ún, tọ́pọ̀lọpọ̀ míì tí wọ́n sì tún fara pa. Lákòótán, lágbọ́n ti ròyìn eré ìdárayá, ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin ti Nàìjíríà eléyìí tí orúkọ ẹ̀ ń jẹ́ Òṣùàlà, tó tún jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona, ní ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù àwọn obìnrin ti Super Falcons ti Nàìjíríà, Randy Waldrum, tó ti sọ wípé Asisat Oshoala ló jẹ́ wípé ó sì ń jẹ́ balógun nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àwọn obìnrin ti Nàìjíríà, léyìí tó tako ìròyìn àkọ́kọ́ kan eléyìí tí ó jáde lójú òpó ayélujára tí wọ́n fi ń sọ wípé wọ́n ti yọ Oshoala kúrò gẹ́gẹ́ bí balógun nínú ikọ̀ ti àwọn obìnrin Super Falcons ti Nàìjíríà. Èyí lópin ìròyìn Àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín in fáwọn ẹlòmíì kí wọ́n mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín o wípé Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀ ṣàfihàn ọmọbìnrin ẹ̀ kan eléyìí tó pọ́dún kan látọ̀dọ̀ obìnrin míì. Mo tún mú wá fún yín wípé aṣòfin kan ti ní ó yẹ kíjọba Nàìjíríà fààyè gbáráàlú láti máa gbébọn. Ẹ̀tún rí gbọ́ wípé olórin jùjú kan, ìyẹn Orlando Julius, ti dágbére fáyé ẹ̀ṣẹ̀ yìí. Ẹ̀tún rí gbọ́ póbìnrin kan ṣekú parẹ́ nítorí kó gbọ́ pọ́pọ́ ẹ̀ fẹ́ fẹ́yàwó míì. Ẹ̀tún rí gbọ́ wípé àwọn agbébọn kan wọ́n tún ń yabo iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan. Mo tún mú wá fún yín wípé àwọn agbébọn ya lu ìlú abínibí gómìnà Sòlúdò. Lágbọ́n tí ròyìn ilẹ̀ òkèèrè, ẹ̀rí gbọ́ wípé àdó olóró míì tún dún ní ìlú kan tí ó jìnnà sí Kyiv. Ẹ̀tún rí gbọ́ lágbọ́n tí ìròyìn eré ìdárayá wípé Òṣùàlà sì ní balógun fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tàwọn obìnrin. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè ní. Ó dìgbà kan náà, ká tún fi rè pàdé.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV.